Happy New Week, guys. Happy New Week, guys. How are you all doing? Hope you are doing great. Àtúngbèrè wa dé, òṣùpá pé méjì. Àtúngbèrè wa dé, àwa ló ní àwa lànà o. Eré aládùn, Interreformers ní. Interreformers, Interreformers, Interreformers wa Túndé. Hello guys, how are you all doing today? How are you all doing today? Hope you are all doing properly rapper. Sorry about that. I need to put something on the floor. How are you all doing? How was in our weekend? Hope in our weekend groovy and super. I'm here today just to talk about something. I don't have much time. I'll just leave it here. Later you go and watch it. Okay. Because I don't have much time. Oh yes. Because I'm trying to go somewhere. They've not opened there. When they open now, I will go there. So let me continue and start my topic immediately. Oh yes. Today, let's talk about how to deal or how to handle people that disrespect us. Oh yes. How to handle people that disrespect us. Yes. In this life, to deal with disrespectful people, people that are disrespecting us, to deal with them is very frustrating. Oh yes. And at times, it can be challenging. Yeah. People that doesn't have respect, they don't respect us, don't show any respect to us. It can be challenging. And how to handle them is what I'm going to talk about this morning. And how to handle people that disrespect us. People that disrespect us can be challenging. Oh yes. It can be very challenging and frustrating. Oh yes. But there are many ways to deal with them. People that are disrespecting us. There are many ways to deal with them. Oh yes. When you know that someone is disrespecting you, you just have to have confidence and stay firm. Oh yes. Don't ever change your word. Because at times, when you try to respect people, when you try to show kindness to them, when you try To want to be with them, what you get in returns can be very frustrating. Oh yes, and can be very challenging. But there are many ways to deal with them. Oh yes, to handle people that disrespect us. All of us, gbogbo wa bá ṣe wà yìí, kò sí inú wa tí ò ní sọ pé a máa ń rí àwọn tó disrespect, tó máa ń disrespect èèyàn. Yes, a máa ń rí lára wọn dáadáa. A máa ń rí around wa lára àwọn tó ń disrespect, tí wọn ò ní gumption, tí wọn ò ní respect, tó lack home training, tó lack manners. Bá àti ẹ̀ ń bá wọn gbé, a ti máa pàdé wọn rí, ọ̀ a ti máa rí wọn káàkiri. But there are many ways to handle them. Oh yes. Because at times, being a human being, you may show kindness, like I said before. You may show kindness to them. You may want to be with them. You may want to have something to do with them. You may like them naturally. But what they show to you in returns, you don't, what they show to you in returns can be very frustrating and challenging. Mr. Nuhu Yakub, how are you doing? You are welcome on board. How was your night? Happy weekend. Abi, how was your weekend? And how was your night? Happy New Week to you. I'm talking about how to handle people that disrespect us. And I said, people that disrespect us, people that doesn't have respect, can be challenging and can be frustrating. Oh yes. Because when you have good mind, when you show kindness to them, when you love them generally, when you want to have anything, something in common with them, what you get in returns can be very frustrating. Oh yes, because they don't know how to, unlock relationship. Some of them lack manners. Some of them don't have respect. Some of them feel too big. Oh yes. Some of them feel too pompous. That is how they are. But never you start, never you devour. Don't ever devour from your confidence. Oh yes. When you see people that are disrespecting you, make sure as much as possible to stand firm on the ground. You know, ṣe mọ̀ pé ilé tí a bá kọ́ that we build with sand, ó máa wó ni. But tí a bá fi rock kọ́, ó máa stand well. Oh yes. Always stand with the rock of God. Don't let your confidence shake. Oh yes. Má yẹ kí confidence ẹ shake. Tó bá ti rí àwọn tó ń disrespect ẹ. You yourself that you want to be with them. You yourself that you kindness, that you show kindness to them. You yourself that love them. You know your worth. Oh yes. It's a pity to them that they don't recognize your worth. Wọ́n recognize ẹni. Or most of them, they may see your worth, they are jealous about it. Oh yes. Tó bá rí nǹkan bá ti rí ẹ pé ah, ẹni ní gift, ẹni yìí mọ̀ nǹkan yìí ṣe. They will be jealousy about it. Oh yes. When you want to be with them, the kind of attitude they will bring, some of them will feel too pompous. Some of them will just be rude. Some of them will just talk anyhow. But never mind. Oh yes. Sister Nu, Mr. Nu, you wrote something. Let me read it. Yes, ma, it's true. Some people don't know how to keep. Yes. Excuse me. I keep on saying it. Some people, they lack relationship. They don't know how to handle relationship. Oh yes. That is why most of them, tó bá ní ọ̀rẹ́, bá lọ́rẹ̀ẹ́ kan lé ní, wọ́n máa rò nínú àbí kọ́ máa bi ọ̀rẹ́ yẹn pé ṣé ọ̀rẹ́ yìí ò ní dàrú ṣá lè last ṣá. Because they don't know how to keep relationship. They don't know what they call relationship. Oh yes. Irú wọn ò kí ń lọ́rẹ̀ẹ́. Wọn ò ní wọn wà secured. Insecurity ń bá wọn jà. Inferiority complex ń bá wọn jà. They don't know how to keep relationship. Some of them, wọ́n máa ń béèrè question yìí. Ǹjẹ́ a lè last báyìí? Ǹjẹ́ ọ̀rẹ́ wa yìí máa pẹ́ báyìí? Oh yes, it's because they lack relationship. They don't know what they call relationship. They don't know it. Relationship ó go far away ju nǹkan táwa yọ máa ń wò lọ. Bẹ́ẹ̀ ni, but they lack it.
They lack relationship. They don't know how to handle relationship. Ó lẹ lómi ṣe máa pè wọ́n gbà mí lọ́mọ gbé wọ́n máa pè ra wọn lọ́rẹ̀ẹ́ ara wọn. Kéèyàn lóun jọ́rẹ̀ẹ́ mi sìn. And when I want to talk to you, you will just when I call you, you just press record. Oh yes, I'm your friend oh. We've been together for a long time. And I want to tell you maybe I'm going through something. I want to share it with you. They will just press, say, Mr. Daniel, the Sunday, you are welcome aboard. How are you, sir? They will just carry phone and start recording you. Oh, yes. And they call themselves your friend. That is why I keep on saying they don't know what they call relationship. They lack it. Oh, yes. Relationship ó fà gan. Kò ju pé ká ríra yẹn káàárọ̀ o, my sister, my kini kan. No, that is not relationship. That is why when someone wants to be your friend, èmi inú wọn máa ń béèrè. They used to ask. Àwọn tó feel secured, àwọn tó lack manners, àwọn tí wọ́n ní àwọn tí inferiority complex ń bájà. They don't know who they are. They be asking that stupid and useless question. Are we going to last now? And do you still love me? Ṣé àwọn ọ̀rẹ́ wa yìí máa pẹ́ ṣá? Kíní kan máa pẹ́ ṣá? It's because they don't know what relationship entails. Oh yes. They don't know what relationship entails. Sister Mr. Anu, Sister Ali, Sister Belly, how are you, man? You are welcome aboard. How was your weekend? I wish I can hear Yoruba. Yes, that is why I'm mixing it with English. Yes, I'm talking about how to handle people that disrespect you. Oh, yes. Because at times you may have a good motive. You may have a good, how will I put it? You may show kindness to them. You may want to be with them. You may want to be with their friend. You may want to move with them. But what you get in returns at times it can be very frustrating and challenging because they don't know relationship or they don't know you. You know your worth. O mọ tó jẹ́. O lè má tíì mọ àwọn nǹkan kan, but you know your worth. O mọ nǹkan tó jẹ́. That is why I keep on saying your worth is not your 10 cars you are carrying up and down. Your worth is not your 38 houses you build around and around. Your worth is not euro or dollar that you are using to clean your kini kí má sọ mí. Don't let me say that here. Torí ìyẹn foul languages ni. So let me say it. Your worth is not the money you are using to clean your shoe. No, that is not your worth. Oh yes. When you know your worth, you will stand firm on the solid rock. Oh yes. And nothing can change it. Even if people are disrespecting you, even if you don't know anything, even you are CJJC, even if you don't have what they have, oh yes, don't let them disrespect you. Know your worth. Oh yes. It's because they don't know what they are doing. Oh yes. They are senseless. When they are not senseless, they will watch you fairly well. That they are what that you are carrying up and down. They don't recognize your worth. Never mind. You yourself, you know your worth. Ọmọ what eh? Don't let anybody downgrade you. Oh yes, I keep on saying it. Má jẹ́ kẹ́nìkan wọ̀ ẹ́ lẹ̀. Oh yes. Ohun tẹ́ wọ́n ní àìlówó lọ́wọ́ kò pa orúkọ ẹni dà. Oh yes. Àìlówó lọ́wọ́ kò pa orúkọ kò pa á lórúkọ dà. Don't let anybody downgrade you. Don't let anybody disrespect you, no matter what they have. That is their own business. It doesn't concern you. Kò sí nǹkan tó lè ní. That is their own fuck up. Kò concern ẹ. Don't let them downgrade you. Oh yes. You must know whom you are in the Lord and on this earth. Àjọ rìn. O gbọ́dọ̀ mọ̀rú èèyàn tó jẹ́. O lè má tí ì láwọn nǹkan kọ̀ọ̀kan ti ní jù ẹ lọ. That is their own business. But don't let them use that one to downgrade you. You must know whom you are. You must know your worth. You must stand firm on the solid, solid rock of God. Let your confidence stand well on the solid rock of God. Oh, yes. My message today is how to handle people that disrespect us. Oh, yes. Àwọn tó máa ń disrespect èèyàn. How to handle them. Because most of them, they don't know your worth. Ìwọ fúnra rẹ̀ o mọ worth ẹ. You know whom you are in God. And I keep on saying, and I've been saying it, their worth, nǹkan tó mò ń pè ní worth yẹn, material things, is not worth. Sister Ruth, you are welcome on board. How are you, ma? How was your weekend? No, Mr. No, Yakub, mommy, those kind of friends, you have to be very sensitive when you are relating with them. Mi rí kíní yìí ká dáadáa. When you are relating with them, màá rí kíní yìí o. Kíní Mr. Nuhu yìí dà? Okay, when you are relating with them, if not, they would end up bringing you down. And yes, When you are moving with someone, I've already said, mo ti sọ ní dìgbà kan, and you discover that person is feeling insecure with you, he's a jealous bitch. Oh yes. And it can, and that person, when you see that, oh, inferiority complex is worrying him or her, when you sense it, you perceive it from that friend, you just erase it. You set him or him apart. You leave him or her alone. Because those type of friends, they don't know what they call relationship. They don't know it. Ó ń darí káàkiri yẹn tó ń record ara wọn, tó ń gbé síta káàkiri, wọ́n dẹ̀ pera wọn lọ́rẹ̀ẹ́. Yes, is that relationship? Irú ọ̀rẹ́ wo là ń ṣe yẹn? They don't know it. Mo ti sọ fún yín, mo lè bọ́ ọmọ ọdún kan ṣeré tí mo bá ń gain lára ẹ̀, and she's gaining from me. Gbogbo nǹkan ń ṣòwò. Oh yes, gbogbo nǹkan kì í ṣòwò. Kò ṣègbà tá a bá gbé bílíọ̀nù fún èèyàn nìkan lówó. No, we are gaining from each other. Àfọwọ́n tí ò bá lọ́pọlọ lọ́ máa mọ̀ pé I can gain from each other. Mo lè gain from Sister Ruth, she can gain from me. Sister Olayemi Badmus, how are you, ma? You are welcome on board. Sister Olayemi can gain from you, can gain from, you see, Mr. New, I can gain from her, he can gain from me. Oh yes. All those friends, when you don't know how to deal with them, you will just find out that they are you will just find out that you will end up blaming yourself that kí ló mọ̀ wọ́n fún. I've said it before. You will blame yourself that kí ló mọ̀ wọ́n fún, because most of them, they feel it insecure with you. Ọ̀rẹ́ tó bá ti lanu sọ pé ṣé mo lè pẹ́ pẹ̀lú ẹ̀ báyìí, ṣá lè ṣe kíní kan báyìí, that type of friend, you just tear him like a paper. You tear him apart because you will know that he's a jealous friend. She's feeling insecure. The inferiority complex is worrying him or her. Oh yes. Kò yẹ kó bọ̀rọ̀ yẹ pẹ́. Ìjọ tó bá ti sọ fún ẹni kò ti já sínú ṣáláńgá. Bẹ́ẹ̀ ni, kò ti já sínú ṣáláńgá. Ìjọ tó bá ti sọ fún ẹ, já sínú ṣáláńgá. Sorry about that, ẹ má bínú. Ẹ kí ẹ mo ti come back. Sorry about that, ẹ má bínú sí mi jàre. Ẹnìkan ló distract kìíní. I'm coming o. Mo ti dá padà sọ́dọ̀ mi. So what am I saying? Kí ni mo ń sọ lọ? How to handle those that is disrespect. Most of them, because they feel insecure. That is why at times they disrespect you, and at times they don't know your worth. But you yourself, you know your worth. O lè má ní ₦1 nínú àkáǹtì, but you know your worth. Don't let them disrespect you. Don't let them downgrade you. Tó bá fira ẹ̀ lẹ̀, tó bá downgrade yẹn, wọ́n sọ ẹ́ di pépà ìnuwọ́. Oh yes. Don't let them downgrade you. Oh yes. It can be very challenging. It can be very frustrating when you show kindness to them because of their insecurity, because of their jealousy, because of their inferiority complex. What they give you in return, you will blame yourself. Oh yes. Those people, you better leave them alone. Oh yes. There are many ways to deal with them. Sister Kwame Toyin, you are welcome on board, ma. How are you? How was your night? Many ways. Number one is set clear boundaries. Oh yes. Set clear boundaries with them. Tẹ́ bá set clear boundaries with them, you must stay consistent on that boundaries that you set. You must stay consistent. Ẹlòmíà yá má bẹ àmì sọ kìíní yẹn o, ìní kan kìíní kan, tó bá dẹjọ́, tó bá tún dẹ̀ láti kìíní á tún máa ṣeré because a máa wọ ẹlẹ̀ because you are not consistent. When you stay consistent, when you set clear boundaries, oh yes, you stay consistent on your boundaries that you set. Oh yes. Tó bá dijọ́ mi kò ní gbégbá ìkólẹ̀, tó bá pẹ́rẹ́ ní ìkólẹ̀ wá dalẹ̀ sí ẹ. Tó bá pẹ́rẹ́ ní dustbin, trash, they will put something that is dirty there. Oh yes. But when you comport yourself, you stand on the solid rock of God. You stand on your confidence. Or they stand and you consistent on the boundary that you set. Orí wọn máa pé they will be able to be rubbish and nonsense to you again. Oh yes. Wọn ò ní gbé wá báyìí mọ́. Wọn ò ní gbé wá báyìí. But when you don't do that, tó kàn sọ fún wọn pé ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi o, má ṣe kíní kan fún mi o, and tomorrow o tún ní o ṣe o, ẹ má bínú àná kíní kan. No, á tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn rí. And let me tell you, you can control what you are doing. As I said it in my show one time, I can't remember, maybe January, I don't know. You can control what you are doing.
But you cannot control what other doing, what other people do. Oh yes. Nǹkan táwọn ẹlòmíì ṣe, Sister Ògèdèǹgbé, you are welcome on board, ma. How are you? Nǹkan táwọn ẹlòmíì ṣe, you cannot control it. Oh yes. But you can control what you do. Tó bá ní kó tẹ̀lé òun lọ tó bá ní kó tẹ̀lé òun lọ mọ́mi, tó fẹ́ torí ẹ̀ bomi. Ní ọ̀rẹ́ tó níyẹn, tó fẹ́ kí orí ẹ̀ bọmi. O lè kórí ẹ̀ bọ̀ náà, o lè tẹ̀lé débẹ̀, you will stand. Wàá jẹ́ kó kìtì ẹ̀ bọ, kó kìtì ẹ̀ bọ kànga. Because you know what you are doing. Oh yes. You don't allow him or her to direct your life. Oh yes. Stay boundary. Set clear boundary. That's number one. Oh yes. I know what you are doing. Self-aware compassion. Self-compassion is another one. Oh yes. Tó o bá mọ̀ wípé o ò fẹ́ kéèyàn ṣe nǹkan fún ẹ. If you know you don't want people that are doing nonsense and don't disrespect you. Ìwọ gangan fúnra ẹ, o gbọ́dọ̀ ní compassion. Yes, compassion pé mi fẹ́ kó rí mi fín. Compassion pé mi fẹ́ kó wọ́ mi lẹ̀. Compassion pé mi fẹ́ kó fọbọ́ lọ̀ mí. Owó ni mo ní, orí mi pé. Oh yes. Ẹ jẹ́ kẹ́niyẹn mọ̀. I'm from the north, but the people I'm close to are Yoruba people here in your Abuja. Ah, okay, sir. Because of the love and trust. Àkíní ìdààmú ó mà ti lọ. Mo ń bọ̀ sí Mr. Nuru. When the mi mà ti rí mọ́jàre. Ìtí Mr. Nuru kọ́ da. I'm from the north, but the people I'm close to are Yoruba people here in Abuja because of the love and trust we have built over years. Yes. Though one thing I'm angry with myself is that I didn't know learn Yoruba. Ah, okay, sir. You can learn from there. You can learn when they are talking. You will be listening to what they are saying. You will be picking from there. Like if you have children, àwọn ọmọ kékeré wọ́n ti máa ń learn fast. Wọ́n máa ń learn faster than àgbàlagbà. When you have children, when they are talking, the children máa assimilate. Yes, more than àgbàlagbà. So that's more than adults. That's what I'm trying to say. You will be trying to listen to them. Since you love them and you have cordial relationship, ó wà ńbẹ̀. Yes. Ó wà ńbẹ̀ láàrin yín. When there is cordial relationship with those people, you won't, I'm telling you, don't try to lose that relationship. Oh yes. Because ilé ayé yìí, omi ni, we are like water. We can, now you can move from Abuja to another place and you meet each other there. Kó wá tún jẹ́ pé they will be the people that will help you over there. Since you have cordial relationships where you are living now. But when you go to another place and you meet each other there, you know, you are, Mama Dalo, don't mind him, don't mind her. He was the one that was doing rubbish when we are in the same house. That's the way it is. So yes, it's good to be good. But some people don't know when they have little thing like this, they disrespect you, they look down on you. Oh yes. But it's you that you know your worth. Oh yes, know your worth. Know your legacy. Gbogbo nǹkan kọ́ lówó, àìlówó, when you don't have money, it doesn't change your name. Oh yes, Sister Ruth, Olayemi Ruth is always Olayemi Ruth. Nobody can change it. Oh yes. Don't let them look down on you. When you have them like as friends, when you have them in your family, when you have them at home, when you have them in your streets, like they used to do that, don't let them look down on you. Let them know that you know your worth. Oh yes. Ibo position tó bá gbéra ẹ lọ́ máa ṣe bẹ́ẹ̀ gbé. Mo gbéra ẹ ní dọ̀tí wá dàdọ̀tí sí. They will put trash there. Oh yes. Some people are like that. Because they have small thing, they want you to worship them. The way they will talk to you, or because they know something, you don't know it, they want you to start worshiping them. Worshiping them. Sorry, I mean, they want you to start worshiping them. They want you to be calling them mommy. They want you to be binding them, bound down for them. Like you are binding, you are leading them, you are binding them for God. Oh yes. Wọ́n fẹ́ kó máa so torí balẹ̀ fún wọn like God, because they have small thing. They want to take you, wọ́n kò sọ̀rọ̀ the trash. But you got to set your boundaries, clear boundaries. You got to set it. Oh yes. And stand confidence on the solid rock. Because when you stand on sand, ó máa wó dànù. Tá bá kọ́lé sórí sand, á wó dànù. But tá bá kọ́ sórí rock, it's going to be standing well and stay well. Oh yes. Bó bá ṣe mọ nǹkan ẹ ṣe ni kò ṣe. Don't let anybody tó bá bá ẹ. Then another one, don't seek approval from anyone. Yes, I've always said it.
Never you seek approval from anyone. Tó bá sọ nǹkan tó bá dé òmò sọ dáadáa, that is your own business. It doesn't concern me. Èmi jẹ́ nìkan, I don't look at people. I don't care. They know me where I work. I don't care. Because I take this life small thing. Oh yes. Ẹni tó bá ti rókun, tó bá ti rọ́ṣà, á mọ̀ pé ilé ayé yìí asán ni. I don't care. Kò kàn mí. That is the way I used to do it. Do your own the way you used to do it. Kò kàn mí, kò rà mí. Ọlọ́run ò jọ dá wa papọ̀. My name is different from you. Tá a bá tiẹ̀ jọ wá ní tí ìyá kan náà bá fìdí kan náà bí wa. When one woman gave birth to two of us, your own thing will be different from me. Oh yes, even twins, they are not doing things together. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣe, wọ́n kàn máa jọra wọn ni. Identical twins gan wà, èmi ìkẹ́ wọn jọra wọn. Wọ́n ṣe máa wá Táyọ̀, máa wá Kẹ́hìndé, kò ní dá wọn mọ̀. Ìyẹn àwọn identical twins. Àwọn èmi ìkẹ́ ni wọ́n jọra wọn. Wàá ti mọ Táyọ̀, wàá ti mọ Kẹ́hìndé. That's it. I always see everybody that I come across with as a privilege overnight. Right, it's true. It's a privilege for coming across someone. I've said this here before. Yes. Àwọn ọkùnrin ni mo come across here. Like when I come, mo ti sọ́rí bí when I first came here. Ọkùnrin méjì. And I know their wife. And when we call each other, we talk at length. Their wife knows me, I know them. Because they know I don't have time for rubbish. Going out with theirs. I don't have time for that. They know who I am. Oh yes. And they like, when I call them now, if I need something now, I don't know how to do it. Because I'm alone here. Àti pé 2 years rí with my children. When I call them now, their wife, if at times I will call their husband, their husband phone, those men, where phone one is ringing engaged or something, they are on phone, I will call their wife. Tell your husband to drop that call. I want to talk to him. I'm looking for something. I don't know where to go. I will call them. They will tell me. They are my friend, my padi. Padi mi ni wọ́n. Oh yes. Àwọn mẹ́ta tiẹ̀ ní ìkan táwọn ò níyàwó. Ìyàwó ẹ̀ wà Naija. Ìgbà tí ìyàwó ẹ̀ dé gan, tí ìyàwó ẹ̀ dé sílùú yìí, ó ní láti introduce mi sí ìyàwó ẹ̀ ni. Oh yes. Kò sígbà tí n bá ń bá wọn sọ̀rọ̀, tó bá jẹ́ àwọn ni mo kọ́kọ́ pè sí ìyàwó wọn bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn. They will give it to them. I will talk to them. Because I compose and I comport myself. I don't mi ìráyè nonsense. Mo ṣe fẹ́ gbọ́kọ̀ yín. They know I'm not the type. Oh yes. Tí n bá wá nǹkan tí ó, because I'm new, I don't know anything at times. I will call them. What can I do? Where can I go? They will tell me. Oh yes. If I call women like that, they may know it, they will not show you. Ọmọ àmọ́ wọn ò ní show ẹ. Moreover, tó bá ti rí gbogbo ohun tó gbé dání ibi tó ti dé, they will be jealousy. You will see that jealousy in them. They will feel threatening. They will feel jealous. They will feel the inferiority complex here, it will overwhelm them. But men don't do that. Oh yes. I've seen many of them, like some women that I met, when they know that this is what you have, it's problem that make you come to this place. When they see it, you will see the inferiority complex, insecurity in them. Yes, always being sensitive at all time. Tó bá fẹ́ bá yàn rìn, yẹ kó rí yẹ pé when they see it, they feel jealous. And when I get them, I fashion them. On these men I'm talking about, these three men, they know me very well. When I call them, bójú òru ni mo pè wọ́n, lẹ́gbẹ̀ẹ́ ìyàwó wọn wá dìde, wá gbé fóònù mi. Bọ́n wà lórí ìyàwó wọn wá gbé fóònù mi. Nǹkan tí mi bá mọ̀, I have to call them. Nǹkan mo ṣe bá sọ̀rọ̀ níjọ́ Saturday, a sọ̀rọ̀ more than 2 hours lórí WhatsApp. Oh yes, a sọ̀rọ̀ more than 2 hours lórí WhatsApp. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀ níjọ́ Saturday, àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀. Mo bá ìyàwó sọ̀rọ̀, mo bá ọmọ sọ̀rọ̀. Nígbà tó yá, ìyàwó jáde lọ, èmi àtọkọ sọ̀rọ̀ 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 at length because ní nǹkan kan tí mo fẹ́ ṣe tí mo ní kó bá mi ṣe. That is how they respect me. Mama, mama, mama ni, because I comport myself. Oh yes. You have to, the another one, you have to comport yourself and feel composed. Oh yes. The way you carry yourself, the way you talk. Tí wọ́n yẹ kọ́ bá fẹ́ rí ẹ fín, when you give it to him, ó ní wọ́n ní àkín fi búburú san búburú. The way you will talk to him. Oh yes. Oh, was talk to his or her senses. Orí ẹ̀ máa pè náà. Mo sọ̀kọ́ fún yín pé kan tí mo bá ṣiṣẹ́ tí mo kọ́kọ́ dé tó máa ní madam, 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 tó máa pè mí bẹ́ẹ̀ tí kíní madam, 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 bó fẹ́ tọ̀ madam, bó fẹ́ èmi ṣáà lórí kí n ṣe èmi nìkan lóbìnrin bẹ̀ yẹn. Àwọn tó kọ̀ ọkùnrin mẹ́fà ni wá ń bẹ̀. Èmi nìkan ni mo ní department yẹn nínú department àwa, àwọn lòmíì wà ní department náà. Madam, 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 madam ló máa pè kó ṣáà máa ṣe lè kó máa ṣáà máa ṣe lè kó fẹ́ ṣe nǹkan kan. Awájú kan máa roll ara ẹ̀ lórí iṣẹ́. I was looking at her team, sorry.
I say I will deal with you, I will handle you. But not in a harsh way. I know how to handle you. Màá mú ẹ wálẹ̀. Èmi ni màá mú ẹ wálẹ̀. My husband know me when he was still living. May his soul rest in perfect peace. You know, I will mú ẹ wálẹ̀. Màá mú ẹ wálẹ̀. Because I know how to mú ẹ wálẹ̀. Òun ló ṣe máa ń tarí mi. Á ní lọ bá. Màá mú ẹ wálẹ̀. Oh yes. Kò dẹ́ ṣe pé máa bẹ́ẹ̀ jà, máa fọ́ ẹ lórí àbí máa gbé fóònù máa bú ẹ. No, I don't have time for that. But màá mú ẹ wálẹ̀. Mo wọn bí ṣe máa ń mú wọn. Oh yes. Màmá kan òyìnbó ni mo bá ń bì. Bí ìmọ̀ màmá ìṣe bí mo tiẹ̀ ti mọ̀ rí. Church láti pàdé. Ìyá yẹn, mo ti sọ rí bí pé ó fẹ́ ọmọ ṣé Bangladesh àbí Áfíríkà ṣá ló fẹ́. Bọ́ wọn àtọkọ yẹn ti da wọn sí mọ́, wọ́n ti divorce. Òun ló wá wà bí ọkọ yẹn ti padà sílùú wọn, ó ti dàgbà. Ìyá yẹn kò sí nǹkan tí ò kì í fún mi. Kò sí nǹkan tí ò kì tó bá kò sí ni. Tí n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, tí n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ìyá yìí, mo mọ bí ṣe máa mú ìyá àgbàlagbà yẹn, mo mọ bí ṣe máa mú. I know how to talk to her. I know how to mommy ni mo ń pè é. She's 70, I think it's 75 now. Mommy ni mo máa ń pè é. Ibi tá a kọ́ dé sí, but a ti kúrò níbi tó wà yẹn, ní eré àbí tí ìyá yẹn wà, àwa ti wá sí ibà àti ń bẹ̀ mọ́. Mo mọ bí ṣe máa ń mú ìyá yẹn, àgbàlagbà ni. Oh yes, mo máa mú wálẹ̀ ni. Tí ò bá ní kinní yẹn lọ́wọ́, á go at length láti bá mi sọ fún àwọn tó ní. Ó dẹ̀ máa ṣe ni bó bá ṣe máa gbọ́, máa gbé mọ́tò kiri ni láti get kinní yẹn fún mi. I'm telling you, because she respects me and I respect her. Oh yes, she respects me. She was a teacher before kó tó retire. English ló ń kọ́ nílùú yìí. She respects me and I respect her. Dọ́là ṣe ń pera wa. Mo mọ bí mo ṣe máa ń mú wálẹ̀. Ìyá àgbàlagbà òyìnbó ni. Mo mọ bí mo ṣe máa ń mú wálẹ̀. N tí mo bí gan, ó máa rà, ó máa kó wá fún mi. N tí mi ìfẹ́ torí ó máa ń sú mi gbà mí. Kókò máa báyìí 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 báyìí, ó máa ń sú mi. I'm telling you, stand on your feet and stay on the solid rock. Oh yes. Then you will know whom you are in God. You will know, always know your worth. Mo keep on saying it. Àwọn worth yìí kọ́ ni tá à ń rí yìí. Àwọn worth yìí kọ́ ni building tá à ń rí kiri tán kọ́lé mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n yìí. That is not your worth. Your worth is not the cars that you are buying. Àwa náà ti burú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni, it's not your worth. Kò kàn mí. Your worth is your legacy. Your worth is who you are in God. Your worth is your qualities. Your worth is your gift. Oh yes. Báwo ló ṣe ń kárí ara ẹ? Báwo ló ṣe ń respond to àwọn èèyàn? Báwo ló ṣe ń báyàn sọ̀rọ̀ láwùjọ? Àwọn tó ti meet ní láyé, báwo ló ṣe compose ara ẹ, tó fi comport ara ẹ? Some people, they don't, when they see you, they look at you as if you are nothing. Oh yes. You got to set clear boundaries, no matter what they have. Kò kàn mí. Set clear boundaries. Oh yes, Sister Winfried. Respect is reciprocal. Okay. Oh yes. It's true. Respect me. Mo ti sọ pé mo lè bọ́ ọmọ ọdún kan rí. Mr. Nuru kan kankan ni mo wá ń bí mi tiẹ̀ rí mọ́ báyìí. I'm from mo ti kà yẹn. Wọ́n ti kọ nǹkan kan. He wrote something here. Ìmọ̀ mọ́ Mr. Nuru, what did you write here? I can't find it again. Èmi ò rí mọ́ jàre. You got to know whom you are. Mi ò ní mi rí. Mi rí ṣá. I can't find this, Mr. Nuru. Mi rí. Ẹ kọ nǹkan kan. You wrote something here, but I'm trying to find it. I'm checking it now. I cannot find it. It's not here. Mi rí mọ́. Maybe you rewrite it, Mr. Nuru. I can't find what you. Oh shit. Kí ni ẹ̀ẹ́dẹ̀ dùn mí, mi ò rí. Okay, mo ti, oh shit. Kí ló dé tí kìíní ìgbé kiri? What's wrong with this one, jàre? Oh Lord. Mr. Nuhu, I cannot find that thing. Timba, mommy is same with men to the opposite sex. Yes. Me, I relate to men more than women. Me, I relate to men. When my husband was still living, she knows that I relate to men more than women. Oh yes. My joke was sorry, báyìí ni. I talk to them. And I know, and I'm a jovial person. Àárín wọn báyìí, tí wọ́n bá ti rí mi, ọmọ alẹ́ rẹ̀ táyà ni. Mo ti sọ fún yín ìjọ kan pé àwọn ọmọ mi tí wọ́n bá wà lé. Ìyá Ìjẹ̀bú wà, wọ́n bá mi sọ̀rọ̀ kan ìjọ kan. My children, mo dàbí kọ́ Christmas tí wọ́n wá, tó wá sílé. Ìyá Ìjẹ̀bú was with me.
Was talking to me on phone. My children started laughing. The response that I gave. Yes, because they know me. I'm very jovial. Ìyá Ìjẹ̀bú gan máa ń rẹ́rìn táyà ni. I'm very jovial. When I'm with you, you will laugh tire. You will laugh tire. Mi kọ́ ọmọdún kan láti má bàa ṣeré. When I know that I'm gaining from him or her, and she or he gaining from me too. Ìgbéraga ìgbéra ṣánlẹ̀. When they disrespect you, you put them aside. You leave them alone. You got to stay clear boundaries. You got to have self compassion for yourself. You got to carry yourself high. Kò ṣe pé kó máa gbéraga ní high. No. Always let your face be up. Ẹlòmíì wọn á máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọn á máa wọlé. Tó bá jẹ́ president, tó bá sọ̀rọ̀, máa wojú ẹ. Eye contact, máa wò ẹ́. I want to look at you. What are you saying? Kí ló ń sọ? Ẹ wọ́n ní kó kí máa wọlé. Àwọn ẹlòmíì, they don't have confidence. When they are talking to them, they look down or they look elsewhere. No, face that person. Tó bá jẹ́ president, I will face you. Kí ló fẹ́ ṣe? Nothing. Oh yes. Respect is reciprocal. When anybody downgrade you, don't bother yourself. Leave them alone. You know you will handle them. Oh yes. You will handle them. You will handle them. Then you got to know the way to talk to them, how to talk to you. Some people tó bá ń bẹ ṣiṣẹ́ àbí tó bá wà ní ilé ẹ, bóyá wọ́n tiẹ̀ tí bóyá àkọ́kọ́ lọ́kàn ní apartment wọn lọ́wọ́ á ń wò ẹ́ pé bóyá òníwọ̀ ò ní ìkankan. You got to put them where they are. Ọlọ́run, you got to put them where they are. Kò ṣe ìgbéraga. I'm telling you, I'm a very jovial person and I'm a very truthful person to the core. Mo like kí n máa wà láàrin èèyàn. I love meeting people. I love to be your friend. I love to, because I cherish relationship very well. Oh yes, relationship matters, but they don't know what it entails. What it entails, people don't know it. That is why they do jagbagbaga that you are doing up and down. Oh yes, màá sọ̀rọ̀ fún ẹ, wá gbé jáde nígbà tó fi ṣe é tó dẹ̀ péré ẹ lọ́rẹ̀ẹ́ mi. Ẹ mọ̀ pé ó sound bàbá kan, ọ̀rọ̀ tó ń dùn mí tí mi rẹ́ ni bá sọ, tí mo confide in you and I told you that thing and you record me and you started giving it out to people. It's a very terrible thing. Mi ò rí rí láyé mi, mo ṣẹ̀ṣẹ̀ ń rí ni, mi ò gbọ́ rí. Kó o sọ̀rọ̀, kó o confide nínú èèyàn, ọ̀rọ̀ tó ń dùn tó lè bẹ́ èèyàn sọ, kó bẹ́ẹ̀ nìyẹn sọ, kó dẹ̀ wá gbé, kó máa gbé kiri, kó record pọ̀ ṣe ti pé ló ti wá kọ́kọ́ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ná. Pẹ̀lú pé ìwọ nìkan ló àwọn ọ̀nà tó ń dó wọn lábẹ́ aṣọ ó pọ̀ ju tó ń rí lọ. Àwọn tó ń gbé nǹkan kiri, tó ń gbá wọn jà ó pọ̀ ju tìwọ tó ń rí lọ. Báwo ni ò ṣe face business yẹn? Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Oh yes, set clear boundaries, self-compassion. Yes, stay on the solid rock with your confidence. When you set your boundaries, I will say it again, consistent, be consistent on it. Má bàa wọn rẹ́rìn ìranù. Times to play, times to laugh, àbí times to play, times to know what we are doing. Oh yes, ó wà ní Bíbélì gan, ó wà bẹ́ẹ̀. Ìgbà kan eré, ìgbà kan ìyá rí mi, ìgbà kan ìyá gbogbo ilé ayé yìí. Àwọn kan máa dẹ́gbẹ́ downgrade ẹni tó bá fira ẹ wọlé wọn wọ ẹ lẹ̀. Oh yes, be yourself, know who you are. Tó bá ṣe ẹ̀kọ́ tó bá dò ṣe dáadáa, don't mind them. Then another one, don't seek approval from people because they can be terrible. Wàá gbélé ayé ẹ̀ lé wọn lọ́wọ́ ni wọ́n máa darí ayé ẹ̀, wọ́n máa darí ayé ẹ̀ ni. Mr. Faith Àgbàtàn, are you ma? You are welcome on board. Wọ́n máa darí ayé ẹ̀ ni. Ká ló mọ̀ sọ, o ò ṣe dáadáa, ìwọ náà tún padà, wàá tún sá padà lọ ṣèmí, wàá tún ṣe tán, wàá tún gbé. Don't do it. Stop seeking people's approval. That's another one. Stop seeking people's approval. Oh yes, set clear boundaries, very very important, and you stay consistent on it. Oh yes, ilé ayé yìí, mo ti wo àwọn ọmọ ènìyàn, wà á bọ́rọ̀ ọmọ sorry for my voice o, mo ní kóòdù díẹ̀. Wà á rí ọmọ ènìyàn, àwọn ọmọ ìbí, mo ti sọ níbí tàti ní ẹ wà á rí àníjọ́ kan, lady kan bímọ, ìyá ẹ̀ wá wá, no, ó gbé ìyá ẹ̀ sórí that, ó ti pẹ́ díẹ̀. Maybe my husband was still living that time, I think. Yes, he was still living. Ó gbé ìyá ẹ̀ sórí ẹ̀ kìíní, ó ní ìyá òun ṣe birthday kìíní kan kìíní kan. But ní that time yẹn, ó ní ìyá òun ṣe bóyá 45. Yes, ìyá ẹ̀ ṣe 45, òun dẹ̀ ti marry, ó ti bímọ mẹ́ta. Àti ẹ̀mọ́ gbà tí mo wá wò ó, mo kàn rẹ́rìn. My husband has to say so, ìyá ẹ̀ is 45. How old is she?
Ìgbà wo ló ti bímọ? Ìgbà wo ló má rí irú àwọn yẹn? And she's a very good girl. Ó ní respect to the core. Ó máa kúnlẹ̀ tán ni mọ́mí ìyá ẹ̀ kọ́ dáadáa. Wọ́n kọ́ onílé, ó gbẹ̀kọ́. Èmi àtọkọ mi was just talking about it that àwọn ọmọ yìí 50 báyìí, ìyá ẹ̀ 45, ah, ó tètè máa rí òkìrí kan kìrì kan la fi wọ́n gbà yìí ààbọ̀. But that girl is very responsible. Ó dẹ̀ ní respect to the core. Ọkọ ẹ̀ dẹ̀ rí ṣe bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ń ṣe tó rí ìyàn fín. Ọmọ dáadáa ni, ọmọ gidi ni. Ẹlòmíì tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo kàn fi tún jàmbá ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó ti ní nǹkan bẹ́ẹ̀ tí yẹ 45, bóyá òun 20 or 21, ó máa rí ìyàn fín, ó máa ṣe yamayama ni, ó máa gbójúlé tó ní wọn asán. Oh yes, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Know your worth. Don't let people downgrade you. Oh yes, your worth is on your car. It's not your kò ń ṣe diamond tó ń gbé sára kiri. It's not your worth. Kò ń ṣe worth ẹ, kò ń ṣe worth. Ẹlòmíì tó bá gbọ́ tó ṣe lẹ́yìn, àrà tó ń dá lẹ́yìn níbi tó finú rò níbi sí ọmọ ènìyàn, that is your legacy. Wàá sá. Oh yes, that is their worth. They don't know their worth. They think those material things that they are carrying up and down is their worth. They don't know anything. Mommy, thank you for this enlightening words and advice. I'll be offline by now because my tata ó ti lọ. Later, okay, Mr. Nu. See more of you. Thank you for coming. I appreciate you, sir. Bye bye, sir. Try to be coming to our live show. Yes. I love you. Bye. Have a wonderful day and enjoy the rest of your week. Bye. So what am I saying? Oh yes. Ẹ jẹ́ kí a mọ worth wa. How to deal with people, to handle people that disrespect us. Oh yes. Gbogbo ẹlòmíì tó bá ti di pé disrespect yẹ, you call him or her. Kò ṣe pé ká máa jà. When they are fighting you, they disrespect you, wọ́n bú ẹni, don't start abusing them back. No. When you start abusing, you let your emotion control you, you start abusing them back, that means wọ́n ti win ẹni yẹn. When you leave them alone to finish their nonsense and rubbish, oh yes, you did not answer them. If tó bá jẹ́ tó lè pè ní, you will now call them and let them know that jẹ́gbẹ̀gbẹ̀ ẹni tó ṣe the other time. There are way to talk to them. But when you do that one, your pride will be high. But when they are abusing you, they are talking about you, you too are doing it. They not in control emotion yẹn. Oh yes. Wọ́n ti ní power lórí emotion yẹn. Don't let them have power on your emotion. Ẹlòmíì àkọ́rí a máa bínú ẹ láìṣẹ̀. Ó lè lọ update fún ẹ. Ó lè kàn máa sọ̀rọ̀ rubbish. Ó kàn lè máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Leave him or her. They are trying to toy on your emotion. Oh yes. But when you leave them alone, you pack them like a deep bin, you put them in trash. You don't answer them. That is, you control your emotion. The pride is high. Ó ti reduce wọn to nothing. Ní senses wọn ò bá sọ̀rọ̀ fún wọn, tí ò bá jẹ́ tó lè rí, tó lè fún gbájú, tó bá bá sọ̀rọ̀ tí ò tó lè fún gbájú, tó lè nà press, you will just leave that person alone. Wàá filẹ̀. You just be looking at him. Wọ́n léèyàn lèèyàn máa fara ẹ̀ hàn. Irú ọmọ tó jẹ́, irú àwọn òbí tó tọ́, òbí wo ló tọ́ ẹ? Ta ló kọ́ ẹ? Ilé ibo ló ti wá tó fi ń ṣe játijàti? Oh yes. Sister Kikelomo, you are welcome on board. Ma, you ma. How is the family? Ìlú ibo ló ti wá àti mo ti fẹ́ round down. Sister Kikelomo, ẹ lọ́ máa wò later. Ilé ibo ló ti wá tó ṣe ń ṣe yamayama yìí? That is why I look at them. Máa ń wọ ọmọ ìmí báyìí. Ilé ìbúta ló kọ́ ẹ? Oh yes. Ẹlòmíì ìyá ò lè sọ̀rọ̀, tí máa wọn pákí. Òun ló bá délé ọkọ, òun ló fi fẹ́ yàwó. When they now see ìyá tó tiẹ̀ jẹ́ pé ó lè bí ìyá wọn lọ́mọ, they will now be running their mouth. All those toxic children, I've said it on Friday, you don't have anything to do in common with them. Most of them, they are jealous bitch. I'm telling you. Most of them, they feel, you know, they are, they have inferiority complex. Inferiority complex lóyìnbó pè inferiority complex. They cannot keep relationship. Èmi tó bá fẹ́ ṣe wá, tó bá ti ń sá sẹ́yìn, tó bá fẹ́ bá ṣe, tó bá ti rò pé èèyàn ni, tó bá fẹ́ bá ṣe, tó ti mọ̀ pé onílára èèyàn kéèyàn yẹn játijàti ni, tó ló fẹ́ bá ṣe, tó ti ń sá sẹ́yìn. They don't know how to keep relationship. They don't know it. And relationship is very, very vital. Ó kún iṣẹ́ àgan. And there are many things that is entails when you want to have relationship with someone. Okay, oh yes.
Àwọn tí mo ní relationship pẹ̀lú bí ọ̀rẹ́ mi ọkùnrin ni wọ́n, mẹ́ta ni wọ́n, and that relationship ó go far. Ibi mo ti rí wọn, mi rí wọn rí láyé yìí, ibi mo ti pàdé wọn. Mo ti sọ lẹ́ẹ̀kan pé ikọ́ bó ṣe bá sọ̀rọ̀ Saturday, ìyàwó àwọn ọmọ ìyàwó tún fi wálé, ó jáde lọ. Èmi àti ẹ̀ sọ̀rọ̀ more than 2 hours. Òun ló kọ́kọ́ pẹ́tọ́, ló kọ́kọ́ text mi, òun ló kọ́kọ́ text mi. Ó ní ẹ̀ ló mà bí tí ẹ rí. Ó bá ti ní "Good morning ma." Mo wá ṣẹ̀ṣẹ̀, ah, mo wá wọ̀, èmi náà wá text ẹ̀ padà. Bó ṣe pè mí nìyẹn. Ìyàwó ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀. Bàbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìyẹn tiẹ̀ tó bá máa bá mi sọ̀rọ̀, ó máa kọ́kọ́ text mi ni. Òun ló kọ́kọ́ text mi, "Hello ma, good morning ma." Mo dẹ̀ wò ó, mo ní à ọ̀dà yìí ni ok. Pèmí tiẹ̀ wá ní ẹ káàárọ̀, good morning kan, family nǹkan. Bó ṣe text mi, bó ṣe rí text mi padà, bó ṣe pè mí nìyẹn ìjọ Saturday. A sọ̀rọ̀ more than 2 hours. Relationship matters. You should know how to keep relationship. Ẹ̀mí mọ̀ ọ̀kan tó ṣe fún mi nígbà tẹ́mi débi, kò tí ì pé 2 years tàbí mi. They really, all those men, I cannot leave them. Wọ́n máa wà nínú ìwé ìtàn mi. All those three men, they will, wọ́n máa wà nínú ìwé ìtàn mi. I'm telling you. Gbogbo wọn pátá, tẹrù tẹrù mi náà bá mi kó. Wọn kì í ṣe mọ ìmọ̀ wọ́n nínà, wọn ṣe àbúrò mi, wọn ṣe ẹ̀gbọ́n mi, wọn ṣe family mi. Tẹrù tẹrù mi náà bá mi kó, lọ́ help mi, lọ́ ṣe gbogbo ìpẹ́lú àwọn ọmọ yìí. Mi ìmọ̀ wọ́n ní láyé mi. Tẹrù tẹrù náà bá mi kó, wọn máa gbé ẹrù yẹn ni. Wàá ìgbà míì gan máa dúró, máa ní Ọlọ́run Elédùmarè, kí leléyìí yìí tí mo tẹ̀ níyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé yìí. Ìyẹn iṣẹ́ alẹ́ ló máa ń ṣe. Ó máa fọ́n ní bí ìgbà téèyàn fún mi káyá. Yes, I don't want to mention his name. Ó máa fọ́n ní bí káyá. Àwọn ẹrù mi, ó máa fọ́n ní bí káyá. Ṣé màá gbàgbé àwọn yẹn? I can never. They will be, wọ́n máa wà nínú ìwé ìtàn mi. Yes, ibi tó wà sí is more than 6 hours to where I am, but a lè ṣe ká má sọ̀rọ̀ in a week. Oh yes, ìsàbọ̀sẹ̀ yìí lẹ́kọ́ máa fọ́yà yín ti ẹ̀ torí pé máa fọ́yà yín, ẹ̀yin lẹ kọ́kọ́ dé. Ṣẹ́rí, a lè ṣe ká má sọ̀rọ̀. Gbogbo wọn pátá, màmá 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 ni. Èmi ò mọ iye ọmọ ọdún wọn o. Pèmí náà dẹ̀ respect wọn, bọ̀dá lágbájá, bọ̀dá lágbájá, bọ̀dá lágbájá, mo ṣe ń pè wọ́n nìyẹn. Respect is reciprocal. I can never forget these three men. I'm saying it. Kò síbi tí mi lè ti sọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mi lè gbàgbé wọn láyé mi. They will be on my, wọ́n máa wà nínú ìwé ìtàn mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, because nǹkan tó ṣe fún mi, mi lè gbàgbé. Mi ò lè gbàgbé wọn láyé. Tí mo bá ní ìdí kan sì tí mi bá mọ̀ bí 2 years ọ̀ ṣàṣẹ̀ṣẹ̀ débi tá à tó ń lọ pé tí tá à mọ̀ kankan, máa pè wọ́n ni. I sorry for my voice because I have cold. Máa pè wọ́n ni. Wọ́n máa sọ fún mi, "Mama, nǹkan báyìí ní kẹ́ ṣe, nǹkan báyìí ní kẹ́ ṣe, nǹkan báyìí ní kẹ́ ṣe." There was a time gan kí Ọlọ́run Olódùmarè tí kinní kan ṣẹlẹ̀. Yes, kinní kan ṣẹlẹ̀. I have to call one of them. Mo ní, "Ta ni ẹni yìí?" Mo ní, "Ṣé o mọ ẹni yìí?" Níbi tó ibẹ̀ yẹn, ibi tó ń gbé yẹn lẹ́ni yẹn wà. Mo ní, "Ta lẹ́ni yìí?" Mo ní, "Mo fẹ́ mọ ẹni yìí sẹ́ẹ̀." Mo lẹ́ni yìí wá bá mi, I want to know him. Mo ní, "Sọ fún mi irú èèyàn tó jẹ́." Ó ní, "Mama, èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí ni." Ó ní, "Mama, mo mọ̀ dáadáa." Ó lé èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí, ọmọ ìlú báyìí ni, ibi báyìí ló ti wá síbi báyìí. He told me about that person, history ẹ̀, ó fún mi tán. I'm telling you. Ẹ̀yẹ́ máa wò ó sì pé mo ti mọ àwọn people yìí, mi ì dẹ̀ jẹ́ kí relationship yẹn kó break. Ẹni yẹn wá bá mi, mo ní láti pè é. Mo ní, "Bọ̀dá lágbẹ́já, mo fẹ́ bá yín sọ." Olóhùn àbíṣẹ́ mo tẹ́ bá dé képe mi. Bó ṣe pè mí, mo ní, "Ta lé ẹni yìí?" Mo ló lòun gbé mi báyìí. Mo ní, "Ṣe ẹ mọ̀?" Ó ní, "Mo mọ̀ ọ́." Ó ní, "Mo mọ̀ dáadáa, mama." Ó lẹ́ni báyìí ni, ẹni báyìí ni. Ẹ Sister Pretty Bọ́lá, ẹ káàbọ̀, yín lẹ kọ́kọ́ dé. Ó lẹ́ni báyìí, ẹni báyìí ni. Ah, mo ní láti move sí, time is going, mo ní appointment. Ó lẹ́ni báyìí, ẹni báyìí ni. Ó ní, "Mama, ẹni báyìí, ẹni báyìí lóyún." Ó ní, "I'm telling you." Ó lé èèyàn báyìí, èèyàn báyìí ni. Ó nílùú báyìí ló ti wá. Meanwhile, that man has told me everything. Nǹkan tí ó dẹ̀ sọ fún mi, but kọ́kọ́ ló yàtọ̀ nínú sọ fún mi. Bọ̀bọ́ yẹn wá sọ fún mi pé báyìí ni o, mama, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Can you see? Nǹkan tí mi bá mọ̀, aláwọ̀ ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ibi tó gbé táwọn mẹ́tẹ̀ẹ̀ta wà, it's over 6 years, 6 hours. Èyí tó sì bá mi sọ̀rọ̀ níjẹta yẹn, mo sì ń sọ fún lánàá níjẹta pé a ṣe mo bọ̀, èmi àtàwọn ọmọ fẹ́ bó afẹ́ wá kí, afẹ́ wá kí, à ń bọ̀ wá kí, à ń bọ̀ wá kí family. 6 hours a máa wọ train lọ ni, and we are going there to greet him. Relationship, cherish it. Èmi cherish relationship because I don't jealous. I don't feel jealous. I don't have inferiority complex. Oh yes, that is why I cherish relationship. Oh yes. Àwọn olómi inferiority complex bá yé wọn jẹ́, insecurity ń bá a dà wọ́n láàmú. May the Lord help us until I come your way again, because I have somewhere to go now. Until I come your way again, it's me, your sugar pie, your sugar honey, your honey pepper. Oh yes. Mo sì pù báàgì mi lọ́wọ́.
Ibẹ̀ yóò jìnnà sí bíbọ̀ kọ̀dí kí sáré wọn ò tí ì ṣílẹ̀kùn, but appointment yẹn mo ti tó time. Until I come your way again, Sister Bọ́sẹ̀, ṣẹ́ni tí mi bá find yín lẹ́nìí kẹlẹ́ mi kọ́ fún tẹ́ ṣe yìí tọ́lá yìí lẹ́dẹ́ last. Until I come your way again, you all have a beautiful and lovely week ahead. Enjoy the rest of your day. It's me, your sugar pie. Oh yes. And remember, don't let anybody downgrade you. Don't ever allow anybody to disrespect you. I'm telling you, know your worth. Always know your worth. You know your gift. You know your legacy. You know what you have. Don't let anybody disrespect you. Always carry yourself and stand on the solid rock of confidence. Let your confidence stand on the solid rock. Oh yes, àìlówó lọ́wọ́ ò pani lórúkọ dà. Bẹ́ẹ̀ni, until I come your way again, it's me, your sugar pie, your honey honey, ọjọ́ ní pẹpẹ. Ẹ má bínú pé mo rush lọ. Time ti tó, ẹ má jọjá mi lẹ̀. Until I come your way again, you all have a blessed and fruitful week ahead. It's me, your sugar pie. Enjoy the rest of your day. Love you all. Thanks for coming. Bye now.